Sí. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dídí àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá tún láǹfààní àti máa gbọ́ wa. A kí n pé ẹ kú bí ojú ọjọ́ gangan bó bá ṣe rí lápá ọ̀dọ̀ yín. Ẹ kàn wojú ọjọ́ lọ́dọ̀ yín bó bá ṣe rí, òun náà la fi ń kí yín. A dẹ̀ ń kí gbogbo múmìnì àti múmìnà wípé a kú àti lọ àwẹ̀ Ramadan bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A dẹ̀ ń kí gbogbo Christian náà tí ó gbà wẹ́ o, wọ́n yìí pé ẹ là á rólé apá kan adápá kan sí. Ok, Christian gan ti ń gbàwẹ̀, àwẹ̀ náà tún lọ lọ́wọ́. Ah, wọ́n ní àwẹ̀ wà láyé bọ̀bọ̀ ń gbà lọ́wọ́ mẹ́wàá yẹn.
Sunday ni Palm Sunday.
Palm Sunday tó ayé gbẹ̀gbẹ̀ kí àwọn ará lé.
Ẹ jẹ́ ká máa kí wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí, àdẹ̀kù ọjọ́ ìṣègùn ọjọ́ tòní. A tún ti dé ní apá kejì ètò wa, ètò current affairs, tí àjọmọ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tájọmọ́ yànnà náà rọ̀. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbẹ̀mọ́ sí Ayébọ̀bọ̀. Ẹ máa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ǹjẹ́ wọ́n níbi iṣẹ́ ọba pé ní ẹnìkan ìpẹ́ iṣẹ́ tó a máa kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọ́kọ́ ṣàlàyé tá a gbé wá fún yín. Ohun tá a gbé wá náà ni pé látàrí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí àwọn èèyàn ń retí, ìyá Mohbad ti padà jáde o. Wọ́n ní à ń fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ ọ̀rọ̀ kan. Wọ́n ní ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yẹn, ìyá Mohbad ní à ń mọ̀ọ́mọ̀ fẹ́ tú àṣírí yẹn jáde fáwọn èèyàn ni, pé sọ gbogbo èèyàn làwọn dẹ̀ fẹ́ kí wọ́n ó gbọ́ àpọ̀lọ́kè. Tó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ ká sáré sọ fún yín nípa iléeṣẹ́ alálùbáríkà, ìkànnú àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Renix Reshape tí wọ́n bẹ ní Houston, Texas. Ṣé ẹ gbàgbé àwọn kan tá a ti ń sọ nípa iléeṣẹ́ Renix? A ti ṣàlàyé oríṣiríṣi àwọn product tí wọ́n ń tà. Iléeṣẹ́ Renix la sọ fún yín pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ mọ́ ti ìbílẹ̀, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé kòkòrò púpọ̀ jù lẹ́nu, òun nìkan tí wọ́n ń produce ń bẹ̀. Ìjọba dẹ̀ fòǹtẹ̀ lù pé ó dáa láti máa lò. Iléeṣẹ́ Renix wọ́n ní ká sọ fún yín pé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ó ṣe é. Wọ́n wá ní tí ó bá wá jẹ́ pé kùdìẹ̀kudiẹ bá kù, ẹni tí nǹkan kan bá ń ṣe ní inú ara tàbí ní inú egungun tàbí ní ojú tàbí ní ibikíbi tó bá ti jẹ mọ́ ara yín, anything tó bá ti jẹ mọ́ body system yín, bóyá ní inú ara ni àbí ní ìta gbangba àbí ní egungun àbójú àbí orí àbí ibikíbi, wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè wá máa ra gbogbo àwọn product tí ó ń jáde tí wọ́n ṣe ń ṣe tán ní gbígbóná fẹlifẹli. Wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní high blood pressure. Ojú ẹsẹ̀ tẹ́ bá ti lò ó máa bá yín yọ kúrò ńbẹ̀. Flex is Organic, òun ló ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí àwọn èèyàn tí inú egungun bá máa ń rò. Chagablum Trufus, òun ló ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó pé wọ́n ti wọ menopause, ìyẹn ló máa bá wọn tún inú wọn tò. Ọkàn Organic Capsule, òun ló wà fún àwọn tó bá ní heart problem tàbí heart diseases. Gut Revive 40x capsule, òun ló ń ṣiṣẹ́ fún àti pé tó bá jẹun tó kò tètè digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì, tó jẹ́ pé ẹni tó bá sanra jù tó fẹ́ lose weight, yẹn ni wọ́n máa lò. Ọkàn Flex Organic Gummies Burst, olúwà tó jẹ́ pé tẹ́ bá ń lò ó, gbogbo tó bá jẹ mọ́ àìsàn kò ní wọlé sí yín lára. Renix Organic Pea Protein Plus ló wà fún ẹnikẹ́ni tó bá ní àwọn nǹkan bí èròjà protein nínú ara. Ọkàn Vanilla Collagen, òun ló jẹ́ pé tẹ́ bá ń lò, ara yín á máa dán ni o. Tó bá rí bẹ́ẹ̀, ẹ gba fóònù nọ́mbà tẹ́ lè fi pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó kó tó wá di pé a máa tẹ̀síwájú nípa àwọn Bọ́ǹbù ọ̀rọ̀ eléyìí tí ìyá Mohbad jù jáde, torí pé wọ́n ní kí odi ó lè bá a gbọ́rọ̀, òun náà ni wọ́n ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. Kí gbogbo èèyàn lè bá a gbọ́, òun ìyá Mohbad ni wọ́n fi sọ jáde. Ẹ jẹ́ kí n sáré fún yín láwọn ìròyìn kéékèèké kan tó jẹ́ pé ọwọ́ iwájú ló wà. Tẹ́ bá ti wá gbọ́ ìròyìn yẹn tán, apá abẹ ni àwa gbà kọjá lọ sí orí ọ̀rọ̀ tìyá Mohbad, àwọn ẹ̀sùn tuntun tó fi kan bàbá Mohbad àti àbúrò ẹ̀ gangan tó jáde ń jò ní, àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n sọpọ́tì justice for Mohbad. Ìjà kan òun la gbọ́ pé ó bẹ́ sílẹ̀ nípìnlẹ̀ Ògùn ní ìròyìn bá jáde. Ìròyìn ní ohun tá a mọ̀ lórí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn onímọ́tò nípìnlẹ̀ Ògùn rèé. Wọ́n ní níṣe ni ọ̀rọ̀ di ẹni orí bá yọ ó dilé o nígbà tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn onímọ́tò nípìnlẹ̀ Ògùn. Ìròyìn ní àwọn ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers NURTW àti Ogun State Parks Management wọn ni wọ́n bá ara wọn fa wàhálà o ní àwọn ibùdókọ̀ bíi Láfẹnwá, Ọ̀bántòkò, Bíórì, Ìta Ọ̀sìn, Ọ̀dẹ́dá àti Kótó nílùú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn gangan. Wọ́n ní ibẹ̀ náà ní ìjà náà ti wáyé. Tí ẹ bá gbàgbé, ní ọdún 2021 ó ní ìjọba ìpínlẹ̀ Ògùn dá ẹgbẹ́ Ogun State Park Management sílẹ̀ lẹ́yìn tí wọ́n fi òfin de iṣẹ́ NURTW ní ìpínlẹ̀ náà. Àmọ́ nígbà tó di ní oṣù kẹwàá ọdún 2023, ìjọba gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de NURTW, tí wọ́n sì ní kí wọ́n máa bá iṣẹ́ wọn kán máa ṣiṣẹ́ wọn padà nípa gbígba owó fún ìjọba ní gáréèjì. Ohun tó wá fa ìkọlù eléyìí tó wáyé ní ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ṣe sọ, ni pé kọmíṣánná fún ètò ìrìnnà nípìnlẹ̀ Ògùn, Gbénga Dáìró, ó ní kí àwọn adarí ikọ̀ Ogun State Park Management kí wọ́n máa já tíkẹ́ẹ̀tì fún àwọn ọlọ́kọ̀, wípé àwọn ni kí wọ́n máa já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kọ̀, àti wípé NURTW wọ́n ti gba àkóso náà. Ìgbésẹ̀ yìí ni kò tẹ́ àwọn ọmọ ẹgbẹ́ park management kan lọ́rùn, torí pé wọ́n ti ní kí àwọn igun kan nínú wọn kan má já tíkẹ́ẹ̀tì mọ́, tí wọ́n sì ya wọ àwọn gáréèjì lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn ohun ìjà lọ́wọ́ wọn. Àwọn èèyàn ti ń rò pé ṣé bí park management garages yìí, wọ́n náà rò pé àwọn alákọ̀wé ni wọ́n ní. Wọ́n ní kí ló wá dé tó jẹ́ pé àdá àti ìbọn ní tó kó jáde ni wọ́n bá ní à ìwọ máa wò tiẹ̀, ìwọ ṣáà ti dúró. Nígbà tí ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtú, ó ní àwọn ti pẹ̀tù sí aáwọ̀ náà àti pé àwọn ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò sí gbogbo àwọn gáràjì eléyìí tí wàhálà ti wáyé. Alámùtú ó ní kò sí èèyàn kankan tó kú síbi ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan bí wọ́n ṣe ń gbé kiri pé àwọn èèyàn ti kú. Ó ní àwọn ọlọ́pàá ti wà káàkiri láti rí i pé ààbò tó péye ó wà ní gbogbo ibi tá à ń sọ yìí. Kò jẹ́ bí ó ṣe jẹ́ lábala ìròyìn tìpínlẹ̀ Ògùn. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ilé ẹjọ́ kọ̀ láti gba béèlì Nnamdi Kanu, wọ́n sì tún dá padà sí àtìmọ́lé. Tí ẹ bá gbàgbé, òní gangan ní ìgbẹ́jọ́ Nnamdi Kanu tó wáyé. Ilé ẹjọ́ gíga tó jókòó lónìí, ọjọ́ 19 oṣù kẹta ọdún 2024 nílùú Àbújá, ó ti kọ̀ láti gba béèlì ẹnìkan tó jẹ́ àjìjàngbara ẹ̀yà Ìgbò àti olórí ẹgbẹ́ IPOB, Nnamdi Kanu. Ẹ̀sùn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba àpapọ̀ ni wọ́n fi kan Kanu, èyí tí ó rọ̀ mọ́ ìgbésùmọ̀mí àti ìdìtẹ̀gbàjọba. Adájọ́ Binta Nyako ó yí ẹ̀bẹ̀ agbẹjọ́rò rẹ̀ Aloy Ejimakor tí ó rọ ilé-ẹjọ́ láti gba béèlì Kanu nítorí àìlera rẹ̀ dànù. Kanu tó tún fi ojú ba ilé-ẹjọ́ lónìí, ó ti wà ní àtìmọ́lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti oṣù kẹfà ọdún 2021. Nígbà tí ó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ Nyako pàṣẹ pé kí ìgbẹ́jọ́ náà kó yára ní kíákíá ju ti àtẹ̀yìnwá lọ. Bákan náà ni adájọ́ ké pe ìgbìmọ̀ olùpẹ̀jọ́ láti mú ẹlẹ́rìí àkọ́kọ́ wọn wá. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò Kanu kò ṣàì fi àìdùnnú rẹ̀ hàn sí ìdájọ́ ilé-ẹjọ́. Amòfin Ejimakor ní ó nira láti máa bá Kanu sọ̀rọ̀ ní àtìmọ́lé àwọn àjọ DSS. Ó ní nítorí pé gbogbo nǹkan tí àwọn bá jọ ń sọ, òun náà ni wọ́n máa máa gbọ́ Tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ejimakor ní aṣọ kan náà ló sì wà lọ́rùn Kánú láti ọjọ́ yìí, bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ ti pàṣẹ wípé kí wọ́n pààrọ̀ aṣọ rẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò ìjọba àpapọ̀ Adégbóyèga Awomolo SAN ó rọ ilé-ẹjọ́ láti yí ẹ̀bẹ̀ agbẹjọ́rò Kánú dànù pé kí wọ́n sì tún dá padà sí ibi tó ti ń bọ̀. Agbẹjọ́rò ìjọba tó sọ pé Kánú ó ti sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nígbà tí ilé-ẹjọ́ gba béèlì rẹ̀ lọ́dún 2017. Wọ́n ní tí kò bá jẹ́ pé ó sá lọ ni, ó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n tún ní padà náà gan. Àtúgbò àwọn ariwo kan tó sọ ní ìpínlẹ̀ Kwara o. Wọ́n ní kí ló dé tí ìjọba Kwara tó ṣe ti ṣọ́ọ̀bù àwọn ọmọ Ìgbò pa nílùú Ìlọrin? Ọ̀rọ̀ náà jáde, wọ́n ní gbẹ́mi sí omi òtó kan tó ti ṣẹlẹ̀ lónìí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní gangan nílùú Ìlọrin láàrin àwọn tí ó ń tajà ẹ̀yà Ìgbò àti àwọn àjọ tó ń pa owó wọlé fún ìjọba ìpínlẹ̀ Kwara. Wàhálà tí ó bẹ́ sílẹ̀ yìí ó ló jẹ́ kí àjọ náà kan gbé ṣọ́ọ̀bù àwọn Ìgbò tì pa. Níṣe ni àwọn òǹtajà ẹ̀yà Ìgbò náà wọ́n péjọ sójú kan níbi tí wọ́n ti ń kojú àwọn òṣìṣẹ́ àjọ tó ń pawó wọlé fún ìjọba ìpínlẹ̀ Kwara náà. Àwọn òǹtajà Ìgbò náà wọ́n kọ̀ láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tí wọ́n kàn sí wọn láti mọ kí ló ṣẹlẹ̀ gangan. Títí di àsìkò yìí, wọ́n láwọn ọmọ Ìgbò sọ̀rọ̀. Bákan náà ni a sì ń gbìyànjú láti bá ẹ̀ka ìjọba Kwara sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní kókó, wọ́n ní ìjọba Kwara ó ti ṣọ́ọ̀bù àwọn ọmọ Ìgbò pa látàrí pé aáwọ̀ kan bẹ́ sílẹ̀ láàrin àwọn àti àwọn tó ń pawó wọlé fún ìjọba. Kò jẹ́ bí àwọn ìròyìn bíi díẹ̀ eléyìí tá ní kánú ọgbọ́n kádẹ̀ fi tọ́ ilé lẹ́nu wò. Ẹ já padà sí orí ọ̀rọ̀ tí à ń bá bọ̀. Ìyá Mohbad gbé àwọn ọ̀rọ̀ bíi mélòó kan ó gbé jáde. Ayé gbẹ̀ngbẹ̀ tí ẹ bá gbàgbé, àbúrò ìyá Mohbad kan bẹ tó jáde tó lóun rẹ́jẹ̀ ńjọ́ ní. Ṣe é rántí pé obìnrin kan bẹ̀, ìyá Mohbad lábúrò òun yẹn, ó ní bóyá ó mu ògógóró ni o, ó ní kò rí ẹ̀jẹ̀ kankan, pé irọ́ ló ń pa.
Nínú ilé tí Mohbad kú sí.
Nínú ilé tí Mohbad kú sí. Bákan náà, ó ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá ń jà fún justice for Mohbad, ó ní gbogbo wọn Ọlọ́run, ó ní ìkàlẹ̀ ní gbogbo wọn, pé gbogbo ọmọ Nàìjíríà tó ń jà fún justice for Mohbad, ó ní wọn lọ́run rárá, pé inú náà jáànámọ̀ ni wọ́n ń lọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ó ní owó tí bàbá Mohbad ń gbà, ó ní ní ò jẹ́ kí bàbá Mohbad kó ti lọ sin ọmọ yẹn. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ìfọ̀rọ̀wérọ̀ tí ìyá Mohbad ṣe yẹn, àwọn náà pàpà fi account number sílẹ̀ lórí program yẹn. Ó wá ní ntẹ́ bá rí ẹwí, ntẹ́ rí ẹrù, ó lóun sì máa dúró títí di ọ̀la ni ipe Wùmí kọ́ ló pa Mohbad. Ó ní òun mọ nǹkan tó ń sọ, kò jẹ́ bí ó ṣe jẹ́ àti gbogbo nǹkan tó sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Ó ní wọn gún Mohbad lọ́bẹ̀ o, ó lóun sì dúró ti Wùmí títí tí gbẹ́jọ́ fi parí.
Ẹ ṣe, olóòtú. Ètò ẹgbẹ́ wa yìí.
Mo rí i pé ọ ṣàprápra.
Ọ̀rọ̀ màmá Mohbad kò lè fìgbà kan jọ wá lójú láti bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad títí di àkókò yìí. Kò dẹ̀ sí orú nǹkan tí ìyá Mohbad lè sọ tó lè move wa. Kò sí wẹ́ẹ̀pẹ̀ tí wọ́n lè ṣẹ́ tó lè move wa. Kò dẹ̀ sí ohun tí wọ́n ti fẹ́ sọ tí àwọn èèyàn lè tẹ́tí gbọ́, pàápàá jùlọ gbogbo abiyamọ gidi tẹ́lẹ̀ láwọn fẹ́ tẹ́tí gbọ́, látàrí pé ìyá Mohbad kò hùwà bí ìyá gidi, kò tiẹ̀ hùwà abiyamọ. Ṣé ìyá tó tiẹ̀ ti fẹ́ẹ̀lì ọmọ ẹ̀ láàsọ pé àfẹ́ gbọ́rọ̀ ìyá Mohbad ní ìsìn? Ìyá Mohbad tó sọ wípé àbúrò àwọn ò rí ẹ̀jẹ̀ nínú ilé, ìpẹ́kùn àmọ́ tán sọ.
Àbúrò rẹ̀ ni pé clearly.
Bàbá dẹ̀ fi sọ bẹ́ẹ̀, ìyẹn ni pé bàbá Mohbad náà tó rẹ́ jẹ.
Ló wọ́n tiẹ̀ níyẹn ògbọ́n tó sọ rárá tiẹ̀, kódà wọ́n gbé ṣépè.
Àbúrò ìyá Mohbad tó rí ẹ̀jẹ̀ tí ìyá Mohbad ní pé wọ́n máa tán sọ, ìyẹn ti fara hàn pé ìyá Mohbad gangan ni ẹni tó ní àìsàn ọpọlọ. Nígbà tí ẹni tó jábúrò yín tí kò gbàbòdì bẹ́yìn ṣe gbàbòdì, tó lè sọ tòótọ́ pé òun rẹ́jẹ̀, tẹ́ni kò mọ̀ tó ń sọ, bàbá Mohbad láwọn rẹ́jẹ̀, Ẹni wọn mọ tán sọ. Ṣé kò tún ṣe pé ìyá Mohbad gan ni ẹni tó ní atẹ́gùn díẹ̀ nù ọpọlọ ni? Mélòó mélòó la fẹ́ kànú ihun tí ìyá Mohbad tiẹ̀ ti ṣe tí ò tiẹ̀ fi wà abiyamọ tá a ti sọ sẹ́yìn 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 sẹ́yìn? Mélòó mélòó la fẹ́ sọ? Tí ìyá Mohbad bá dúró lórí pé àwọn máa dúró ti Wùmí lónìí, àwọn máa dúró ti Wùmí lọ́la, àwọn ò jáde bẹ̀wọ̀ pé ká má dúró ti Wùmí. Àwọn ò jáde rawọ́ ẹ̀bẹ̀ pé kí ìyá Mohbad má dúró ti Wùmí o. Ọlọ́run ní jẹ́ ká fi Wùmí sílẹ̀ o. Ohun tó máa ya ìyá Mohbad àti Wùmí, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Ká dúró ti Wùmí náà ni. Àbí ṣé wọ́n rò bóyá pé a máa bẹ̀rẹ̀ pé ó yẹ kẹ́ support bàbá Mohbad? No. Àwọn tó ń support bàbá Mohbad, tó dúró ti bàbá Mohbad látàrí pé kí ló pa Mohbad, wọ́n dúró tì wọ́n. Ìtọ́ bá fi mú ìyá Mohbad sọ pé àwọn tó ń fight fún justice for Mohbad, wọn à ní lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan ni wọn lè nísinmi, wọn sì ní lọ́rùn. Torí ilé ayé tó wà báyìí gan, wọn à nísinmi. Alátẹnujẹ tí ò nísinmi ni wọ́n.
Ah, kódà.
Alátẹnujẹ tí ò ní nísinmi ni wọ́n. Ìgbà tí Wùmí lọ ṣe secret DNA test, ẹ fọ́tẹ̀lẹ́ lọ́tọ́ gbọ́mọ dání, tán gbé fóònù tuntun lé wọn lọ́wọ́, kí iná bá bọ̀ ń bẹ́ẹ̀, kí iná sọ́tàn bá bọ̀ ń bẹ́ẹ̀, kí iná bá bọ̀ ń bẹ́ẹ̀. Èmi lọ ṣe secret DNA test tọ́tẹ̀lé Wùmí lọ. Tí DNA result bá favour wọn ni wọ́n ti pariwo síta.
Hello.
Wọ́n ti pariwo síta. Bọ̀ látàrí pé kò favour
Kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò?
bọ̀ wọn àpariwo síta.
Ẹ́
Náà sàmà sà.
Kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò?
Ètò ní sà.
Ètò orí ètò kí là ń sọ lọ́wọ́?
Ètò nípa ọ̀rọ̀ nípa Mohbad náà.
Kí la sọ nípa ẹ̀?
So nípa ìyàwó wọn tí ó lọ pé ọlọ́pàá.
Ìyàwó ta ni?
Ìyàwó Mohbad àti pé ó arrest wọn àti fireman náà, ọ̀rọ̀ wọn náà nìyẹn sọ̀sọ̀.
Àti fireman. Àbí kí lẹ̀ ń sọ? Àfa ìtàn parọ́ ní àwẹ̀ tiẹ̀. Ẹ máa bọ́rọ̀ bọ̀ tí.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé ìgbà tí Wùmí lọ ṣe DNA test secretly, tó bá favour ẹ̀ ni ẹ ti pariwo síta gàgà ya Mohbad.
Ah, jubilation yẹn á pọ̀.
Bọ̀ torí pé kò favour Wùmí, ẹ̀ pariwo síta. Tẹ bá ń jáde nígbà ẹ máa support Wùmí, àwọn mọ̀ pé ẹ máa support àtẹnujẹ, ẹ ti tẹ̀sẹ̀ bọ́ ẹ lè jáde mọ́.
Hello.
Àti wá jáde ẹ̀gán ni wàhálà yìí.
Hello.
Yes sir, salaam alaikum.
Yeah. Ṣé kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò?
Network yẹn, fooling up of fasting of Muslim.
Ní kíni?
Network ò dáa ní Facebook dáadáa ni.
Ẹ̀hẹ́, kí lẹ̀ wá ń gbọ́ lọ́wọ́?
Àgbọ̀n kan lọ́wọ́ báyìí sà.
Ẹ gbọ́ kankan lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, nẹ́tíwọ́ọ̀kì yẹn ni, nẹ́tíwọ́ọ̀kì yẹn ni, nẹ́tíwọ́ọ̀kì yẹn ni ló wà down. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ tòótọ́ yẹn, ó kàn yẹ pé nẹ́tíwọ́ọ̀kì àti transfer náà tó ti affect network, transfer, network tó ti affect transfer náà. But ẹ jẹ́ ká wò náà, ẹ jẹ́ kí n wò náà tí bẹ́ẹ̀ tí ẹ sọ pé ẹ gbọ́ nǹkan kan pé network kò dáa. Ẹ máa yí gbègbè nítorí ká gbọ́ nìyẹn ju kí àfa máa parọ́ pé
Bẹ́ẹ̀ni. Ìyẹn sọ pé wọ́n fẹ́ follow program.
ẹ ò wọ́n wá láwọn ò gbọ́ nǹkan kan. Ṣe pé simple as that, ìyẹn ò dín kí no, but app yẹn ò open. Àfa, ẹ jẹ́ kó dọ̀la. App yẹn ò open láti transfer rárá, kò open ni.
Nẹ́tíwọ̀kì ni o.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn tó ti padà sí bó ṣe ṣe tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó dọ̀la lágbára lọ.
Sórí tá à ń bá bọ̀ náà ni pé ìgbà tí wọ́n ṣe DNA test yóò favour wọn, ẹ wá ń sọ ní sí pé ẹ máa dúró ti Wùmí lónìí, ẹ máa dúró ti lọ́la.
Wọ́n làwọn á dúró tì.
Tó bẹ́ẹ̀ kó lẹ́yìn Wùmí nítorí pé ìyá Mohbad ti tẹ̀sẹ̀ bọ̀, wọn lè jáde mọ́. Tó bá fẹ́ jáde ńbẹ̀, ikú náà máa bá ńbẹ̀, ẹ̀sìn náà máa bá jáde, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ti mọ̀ wípé ẹ̀yin gan wà lára àwọn tó ṣekú pa Mohbad.
Ẹ ti fail Mohbad already. Ẹ bọ́ ọmọ yín ní kẹ́ ẹ mọ̀ lọ church mọ́ mi, ẹ jókòó sílé. Bóyá wọ́n control yín pé kẹ́ ẹ lọ ní o, kán fi lè rí assignment wọn deliver ní o, òye ọlọ. Ṣùgbọ́n ẹ lọ church, ẹ padà wá síbẹ̀ yẹn, ilé ọkọ yín lẹ gbà lọ. Àti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ ti sùn, bóyá òótọ́ ni bóyá arọ́ ni ẹlẹ́ẹ̀sùn. Ẹni mo bá lójú àlẹ́ pé Wùmí, Wùmí ló ń sùn lọ́wọ́. Láì mọye láì mọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àgbà tó bá ti kó arí tútẹ̀ ń pa, ẹ fìgbà kan jáde pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lé ẹ dàgbà tó, ẹ ń parọ́ lórí social media kí bàbá Mohbad kọ́ ló bí lẹ́bí Mohbad.
Ah, ọ̀rọ̀ yẹn tiẹ̀ ó ṣọ̀kà
Ẹni pé ká máa bí bàbá Mohbad pé ṣé ìgbà tẹ́yìn lóyún, ṣé bàbá Mohbad mọ̀ ni? Ẹ ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ ipò ń ranù níyín.
Ó ti ní lójú díẹ̀, ọ̀rọ̀ yẹn ti ní lójú díẹ̀.
Ipò ń ranù ní pé ẹ kàn ń sùn ta kiri ní pẹ̀lú ọkùnrin tó a rí pé ẹni ká máa bí ẹ tó jọ kọ mí wà dábàá wo bàbá Mohbad. Bàbá Mohbad ò ṣetán láti máa sọ̀rọ̀ family affair, family issue ẹ̀ níta.
Justice lòún béèrè àti DNA.
Justice àti DNA làwọn ń béèrè, ṣùgbọ́n yìí six solo ẹ̀ ń jáde pé kábí bàbá Mohbad pé ṣé wọ́n mọ̀gbà tí pé Ṣẹ́wọ̀n tẹ́yìn ti gbóyún wá ni, àbí oyún di mélòó lára ẹ, ó di oṣù mélòó kan tó mẹ́pẹ́ yìí lóyún látẹnu yín?
Ibi tẹ́ ẹ ti lọ gbóyún wá.
Ìyẹn ló wú mi náà jáde láti mọ̀ sọ́ra bàbá Mohbad pé kóun tó lè ṣe DNA test ọmọ, kí bàbá Mohbad lọ ṣe DNA test. Ẹ sọ pé bàbá Mohbad kò fẹ́ kàn sí Mohbad látàrí pé owó tí wọ́n ń gbà, owó wo ni wọ́n ń gbà?
Olówó ni o.
Owó táwọn ẹ̀ bá fún bàbá Mohbad, wọ́n fún wọn láti pé ká máa jẹun, ká máa yó, látàrí ẹ̀pù wọn fún case ni.
Wọ́n ti wà lọ́nà ti fi àkáǹtì lẹ̀.
Tọ́ba tí a fún ọ lówó ká máa jẹ ká máa yó gan, ó ṣiṣẹ́ ẹ̀ ní látàrí pé wọ́n rí ìfẹ́ tí wọ́n ní sọ́mọ tó kú pé wọ́n ń jà fún ni.
Wọ́n dẹ̀ lè kó tọ́jú ọmọ.
Ẹ̀yin ò tọ́jú ọmọ, ẹ bá tọ́jú ọmọ ní ó jèrè ọmọ. Sẹ́yìn tọ́jú Mohbad ni? Mohbad jẹ́ ká mọ̀ nínú orin tó ṣe pé bàbá òun ló tọ́jú òun. Ẹ̀yin ò tọ́jú Mohbad. Ẹ̀gbọ́n bàbá Mohbad, wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n jìyà lórí Mohbad. Mélòó ló lè jáde lọ́dọ̀ tẹ̀yìn? Ẹ jẹ́ ká búrò tí yín kan jáde, àbẹ́gbẹ́ yín kan jáde pé ìyá Mohbad náà ó jìyà lórí Mohbad, ipò yẹn kókó náà jẹun lórí Mohbad. At the end of the day, ẹ wá mákàntì jáde. Aláìlójútì níyà Mohbad. Ọmọ wà ní mọ́ṣúárì, ọmọ wà ní fíríjì, ẹ̀ mákàntì jáde, ẹ nídìí owó. Ó bí pé ọ̀rọ̀ ò lọ dáadáa láàrin Wùmí àti ìyá Mohbad mọ́ nìyẹn. Wọn fún ìyá Mohbad lówó mọ́ bíi ti tẹ́lẹ̀, owó ò jáde mọ́ bíi ti tẹ́lẹ̀. Àbíkálẹ̀ tún sọ pé plan àwọn Wùmí ni àtàwọn tíìmù ẹ̀ pé kánsùlù ìyá Mohbad, pé ká fi àkáǹtì jáde fún bóyá máa sanwó fún ìyá Mohbad. Àwọn tó bá lọ́pọlọ, tó bá jábí amọ́, wọn ò tiẹ̀ ní san, wọn ò ní sẹ́ndì tọrọ sí ìyá Mohbad. Kí lẹ fẹ́ fowó ṣe? Ẹ bá àwọn tí Wùmí ti ń fún yín lówó, ebe tí ń jẹun, tí ń yó, oúnjẹ tẹ wáyé wá jẹ, tí ń jẹ, tí ń yó, ebe fún yín fóònù tuntun nígbà tó lọ ṣe secret DNA test. Kò sí irú itú tí ìyá Mohbad lè pa, kò sí irú tó lè ṣe. Àwọn èèyàn wọn lè lísì sí ìyá Mohbad. Ìyá tó ti da ọmọ lójú ayé, tó ti da ọmọ lẹ́yìn ẹ̀. Kí ló stop ìyá Mohbad láti sọ wípé àwọn ń fight fún justice? Kí ló stop ìyá Mohbad láti sọ pé àwọn fight fún justice, àwọn fẹ́ mọ kú tó pa ọmọ òun? Nígbà tí Mohbad bá ń sọ wípé Wùmí ò fọ̀bẹ gún Mohbad, ẹ jẹ́ ká tiẹ̀ dé kóòtù náà, ẹ jẹ́ ká dé coroner inquest court náà.
Wọ́n là ń gbèrè Wùmí jẹ́ gan-an.
Kẹ wá sọ tẹnu pé Wùmí ò fọ̀bẹ gún, sẹ́yìn wà ń bẹ̀ ni? Nígbà tí Wùmí kú, ṣé ìyá Mohbad wà ń bẹ̀ ni?
Nígbà tí Mohbad kú.
Nígbà tí Mohbad kú, ṣé wà ń bẹ̀ ni? Ebi lélẹ̀ wà tẹ́ ń pè Wùmí pé Mohbad kọ́. Àwọn tó dẹ̀ dé bẹ́ẹ̀ tó dẹ̀ rẹ̀ jẹ́, wọ́n dẹ̀ confirm pé àwọn rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì.
Àmọ́ ìyá Mohbad ò sí mbẹ̀.
Ìyá Mohbad Ẹ̀dẹ̀lẹ́ rẹ̀ jẹ́ tẹ́ẹ̀sì bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ láwọn ò rẹ̀ jẹ́ ń tà wọ́n. Ìyá Mohbad yẹn fọ́ nìkan.
Ìtàn fọn sínú fèrè yìí, fèrè yìí fọ́n jáde. Ẹ tiẹ̀ fọjọ́ kan, ẹ tiẹ̀ fi wá bíámọ̀.
Ẹ bá tiẹ̀ wùwà abiyamọ rí, ẹ fi ọjọ́ kan kẹ́ ẹ fi wùwà abiyamọ. Bóyá kèmí tiẹ̀ mọ́, bóyá tó wá ti di pé ìjọ tí Alhaji Kọ́rí bá ti gbọ́rọ̀ Mohbad jáde báyìí, pàápàá jùlọ pé ọ̀rọ̀ tí Mohbad bá sọ, bóyá màá máa sọ fún ẹ pé a máa rán òkú Mohbad létí pé kó fún wọn pressure. Bóyá táwọn máa sọ nìyẹn báyìí nínú gbogbo ètò tá a bá ti ń ṣe, màá máa fi yé wọn pé kí Mohbad, a máa rán Mohbad létí pé kó fún wọn pressure. Tí Mohbad bá ti ń fún wọn pressure, wọn máa láwọn fẹ́ sọ̀rọ̀. So gbogbo tí ìyá Mohbad ń sọ jáde lẹ́nu, àìnísinmi ìyá Mohbad ni. Kò sí sinmi fún ìyá Mohbad, kò sí sinmi fún Wùmí. Orí gbogbo tó ń sọ jáde lẹ́nu pé àwọn máa dúró ti Wùmí lónìí, àwọn máa dúró ti Wùmí lọ́la, pé Wùmí kọ́ ló fọ̀bẹ gún ìyá Mohbad lẹ Wùmí ẹ ẹ ẹ Wùmí kọ́ ló fọ̀bẹ gún Mohbad, látàrí kan tí ìyá Mohbad ń sọ. Ǹjẹ́ níléeṣẹ́ QH Radio gan ṣáà jáde pé Wùmí ló fọ̀bẹ gún Mohbad? Ǹjẹ́ níléeṣẹ́ QH Radio ṣáà sọ wípé Wùmí ló fọ̀bẹ gún Mohbad ni? Ó dá mi lójú lódodo pé níléeṣẹ́ wa níbí kò sẹ́ni tó jáde ká sọ wípé Wùmí ló fọ̀bẹ gún Mohbad. Àsọpọ̀ ló pa Mohbad. Bọ̀ kí ló ṣẹlẹ̀ nínú ilé jáde tó sọ wà ń bẹ̀, wọ́n dẹ̀ confirm pé ẹ̀jẹ̀ wà ń bẹ̀.
Akànnì kó jáde because ó wà ń bẹ̀.
Ṣùgbọ́n ìjáde ẹ sọ pé ẹ máa dúró tì mí lónìí, ẹ máa dúró tì mí lọ́la, pé Wùmí ò fọ̀bẹ gún Mohbad.
Nítorí wá fọ́ọ̀nì ní ìròyìn ìyá Mohbad.
Èyí tó ṣẹlẹ̀ ní pé
Bàbá Mohbad wà ń bẹ̀, wọ́n rí nígbà wọ́n lọ síbẹ̀ nígbà tó kú.
Mohbad ti ń fún wọn pressure.
Àbúrò tiwọn gangan ó lọ síbẹ̀, òun náà lòun rẹ́jẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ rẹ̀ jẹ́ torí pé àbúrò tí yóò gbàbọ̀dé bẹ́ẹ̀ ń ṣe gbàbọ̀dé.
But ìyá Mohbad ò sí ńbẹ̀.
Kò sí ń bẹ̀ bẹ́ẹ̀.
Àwọn sùn sílé ọ̀dọ̀ tiwọn, wọ́n láwọn ò rẹ́jẹ̀.
Nílé ọkọ tí wọ́n láwọn ọ̀rẹ́ jẹ́.
Sílé ọkọ wọn náà lẹ́jẹ̀ wà ní.
Mohbad ti ń fún wọn pressure. Àwọn Wùmí tíìmù Wùmí fẹ́ lò ya Mohbad láti divert attention wa kó lórí ọ̀rọ̀ coroner inquest.
Kódà ìyá Mohbad ṣe ìpè lemọ́lemọ́ ni.
Ẹ gbogbo èpè tó ń ṣẹ́ náà, orí iye tó má lè rù náà nìkan máa ṣẹ́ ẹ̀, nítorí pé ẹni tó bá hùwà ìpè náà lè pè máa mú. Torí mi rò bẹ́ẹ̀ pé àwọn tó ń fight fún justice for Mohbad, wọ́n ń hùwà ìpè, wọ́n ń hùwà ìpè, ìwà àdúrà ni wọ́n ń wù. Àwọn tó náà ń dáwó fún bàbá Mohbad, wọ́n ń dáwó fún látàrí pé wọ́n rí pé ìyà tí bàbá yìí jẹ lórí ọmọ yìí ni.
Wọ́n rí kó jẹ̀yà.
Wọ́n dẹ̀ tún rí pé gbàtí ọmọ yìí tún kú tán, wọ́n tún jáde fún justice ni. Ìyá Mohbad ò jáde fún justice, ó jìyà lórí ọmọ yìí. Nígbà tó dùn tán, tọmọ ẹ̀ tún pè ń padà lẹ́wọ́ á jẹun.
Pé ẹ wá jẹ ìfà, ó ti dé o.
Ẹ̀dẹ̀ dé tán, ẹ̀dẹ̀ gbé sáré ọmọ yìí.
Ah!
Ẹ̀yin náà wà lára àwọn tó ṣekú pa ọmọ yìí.
Ó dẹ̀ tó.
Ẹ̀ dáàbò bo ọmọ yìí.
Ẹnìkan béèrè ìbéèrè kan, wọ́n ní kí ló dé tó jẹ́ pé àti ìyá Mohbad àti Wùmí, wọ́n ní kí ló dé tí wọ́n àfẹnu ara wọn béèrè justice tiwọn náà.
Wọ́n lè fẹ́ dáná béèrè torí pé wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n justice àtẹnu wọn jáde náà ni. Ohun tá à ń wá òótọ́ ọbẹ̀ ẹnu wọn ni ó ti jáde. Mí tiẹ̀ kì í fẹ́ gbọ́rọ̀ ẹnu ìyá Mohbad. Ìyá Mohbad máa ń sọ̀rọ̀ bíi ẹni tí ó dà pé Ọlọ́run dáríjì wá, bí ẹ tó ń jẹ ṣùgbọ́n náà lẹ́nu. A lè jẹ́ tó gbọ́rọ̀ ẹnu wọn dáadáa. At the end of the day, ìyá Mohbad náà drop account number fún kíni?
Wọ́n dẹ̀ ti wọ́n ti bú àwọn Mohbad dára pé owó nígbà káàkiri
Lẹ́wà òun náà là ń sọ ẹ̀ mú yẹn kó ń gbowó káàkiri, ẹ̀ dẹ̀ drop account number láti ṣe kíni?
láti gbowó àṣẹ lọ́tọ̀dọ̀ àwọn èèyàn, ẹ̀yìn èèyàn, látọ̀dọ̀ ẹ̀yìn èèyàn, Zenith Bank.
Látọ̀dọ̀ ta ni? Kò tí ẹ lè ṣẹlẹ̀ QH Radio. Mo mọ̀ pé kò lè ṣẹlẹ̀ gẹ́lẹ́ ní wíẹ̀ torí bá ṣe lábí amọ̀ gidi QH Radio family a ní abiyamọ káàkiri wípé àwọn kan wájú òtó pé ẹ jáde fún ya Mohbad látàrí pé kí ni, ṣé Wùmí ò sanwó fún yín mọ́ ni?
Náà ni wọ́n wà káàkiri káàkiri ní gbogbo àgbáyé.
Plan wọn kì yóò wọ́ọ̀kì mọ́, ó ti ń rẹ̀yìn. Mohbad ti ń fún wọn pressure, wọn ti rí nǹkan kan bí ètò ń bá lọ yìí. Kò sí sinmi tẹ́lẹ̀ fún ya Mohbad gan, kò sí sinmi fún Wùmí. Àfi tó bá tó jáde á béèrè kankan lọ́wọ́ wọn kí Wùmí wá sọ tẹnu ẹ̀ ni, kó dẹ̀ ṣe DNA test ká dẹ̀ rí result.
Kó tán kí ìjà dẹ̀ parí.
Ṣùgbọ́n wọ́n sọ pé ó ti lọ ṣe DNA test ní kọ́.
Àmọ́ ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ sọ tí mo yọ pọ́ìntì ń bẹ̀, ẹni tó bá jẹ́ pé DNA tó lọ ṣe yẹn.
Ní kọ̀ọ̀rọ̀ ká ló fẹ́ bọ̀ wọn ni wọ́n á ti gbé jáde ní gbangba.
By now CNN àti gbé.
Wọ́n á ti gbé jáde ní gbangba, ṣùgbọ́n ẹni tó lọ ṣe DNA test yẹn gan, kí irú result bẹ́ẹ̀ tó jáde, ó mẹ́rin tó lọ mọ́.
Kó kàn má ṣaláì lọ ni.
Kó mọ̀ ṣaláì lọ ni, ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ mọ́. Bẹ́ẹ̀ Mohbad náà mọ̀ kó náà tó jáde láyé pé òun kọ́ ló lọ mọ́. Ṣùgbọ́n in tó pa Mohbad ojú pé ó finú wénú, ó wá jẹ́wọ́. Mohbad finú wénú ni, látàrí pé bínú rẹ̀ ṣe rí ló ṣe múnú Wùmí náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, ó realize pé àwọn tó ń jọ finú wénú pọ̀ yìí, inú wọn ò rí bóun ṣe rí. Ó ti rí ọwọ́ tí wọ́n ń gbé. Látàrí ẹ̀ ló ṣe pé Prime Boy, ló ṣe invite Prime Boy sílé. Bẹ́ẹ̀ làwọn kan tiẹ̀ sọ wípé kò yẹ kó ká ní kó invite Prime Boy sílé ni, ní tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Wọ́n á fẹ́ bí àwọn tó ń pé ṣé Prime Boy bá wọn padà lọ sílé ni?
Ah, ah. Kí ni àwọn wa tó ń sọ yẹn?
Ṣé Prime Boy bá wọn padà lọ sílé má ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ yìí?
Àbí yẹn gan lọ́nà ṣe fẹ́ fojú ọ̀rọ̀ díẹ̀ hàn.
Ojú ọ̀rọ̀ fi bẹ́ẹ̀ ni.
Ah, ṣé bí Prime Boy yẹn ló ń ba Wùmí lẹ́rù báyìí?
Ló ń ba Wùmí lẹ́rù pé kí Prime Boy kó mọ̀ rojú ráyè láti wá sí court, gbogbo wọn dẹ̀ máa wá sí court.
Ọ̀la ní kóòtù báyìí.
Ebi Prime Boy ló jẹ́ ká mọ̀ pé kámẹ́rà wà nù ilé. Tó bá tẹ̀jẹ́ pé àwọn agbófinró jáde, wọ́n ní kò sí kámẹ́rà nù ilé. Prime Boy jẹ́ ká mọ̀ pé kámẹ́rà wà nù ilé, Mohbad fi kámẹ́rà hàn òun, òun ti install kámẹ́rà. Àwọn ṣáà ń gbàdúrà pé kó má dọ̀là, ká má sọ pé kò tún sí kóòtù mọ́. Ibẹ̀ láti wá mọ ibi tá à ń lọ.
Ló máa wà kóòtù wa lọ́la.
A máa rójú tó ọ̀rọ̀ lọ́la. Ó ṣe jẹ́ pé nígbà tí kóòtù wà lọ́la níyàwó ìyá Mohbad ń jáde wípé kí ló dé pé gbogbo ẹ̀ tẹ̀ ń fight for justice tó ń ṣépè, owó làbúrò ṣépè.
Kódà
Nígbà tó lọ kóòtù ti wà, ó kálukú di géèmù ara ẹ̀ mú, kó kálukú máa gbá géèmù ẹ̀ lọ. Gbogbo tí ìyàwó mi ń ṣe jáde ẹ̀ sọ́ọ́rì, gbogbo tí ìyàwó Mohbad ń ṣe jáde, èyí táwọn Wùmí rán kan ṣe ni wọ́n ń ṣe. Ohun tí wọ́n ń ṣe jáde, ohun tó ń fọn sí fèrè wọn ní fèrè wọn ń fọn jáde.
Ń fọn jáde.
Mọ̀wé wọ́n ń ṣe sáyà ara wọn nítorí pé kóòtù tá à ń lọ lọ́la yìí, wọn ò lè gbé wa ní gógó, straight win ni àwa ń lọ, straight win ni.
Ayé ẹ̀ tó gbé kínní ìdí o, ẹ̀ tó gbé gbogbo.
Gbogbo àwọn tí Mohbad, àwa ń lọ straight win ni. Àmọ́ ẹ pé ọ̀rọ̀ yìí ò lè end lọ́la.
Ẹ̀ tó gbọ́rọ̀ gbogbo yìí dé o.
Ohun tó máa jáde lọ́la, ó máa bá àwọn yẹn lẹ́rù. Èyí tó máa jáde ní coroner inquest lọ́la, ibẹ̀ láti máa mọ̀ wípé àbúrò àwọn tó form coroner inquest, bóyá wọ́n form ẹ̀ láti jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní o, bóyá wọ́n form ẹ̀ láti favour èèyàn ní o, a máa mọ̀ lọ́la.
Ibi tí nǹkan bá dé dúró àti irúfẹ́ àwọn èèyàn tó bá wá.
Tó bá wá bẹ́ẹ̀.
Bí Wùmí ètí ẹ̀ wá táwọn ṣàṣẹ àwọn ìmí tó jẹ́ lẹ́rìí.
Ó tiẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀ ni, ó gbọ́dọ̀ wà ń bẹ̀ ni. A gbọ́dọ̀ gbọ́ excuse pé Wùmí ò wá, ó gbọ́dọ̀ wà ń bẹ̀ ni. Èyí tí Wùmí ò bá fi sí mbẹ̀, ó mì pé kí kò yẹ kí wọ́n sì tì ní coroner inquest mo ní ká lọ sí kóòtù ìjọba. Nítorí fi mú bàbá Mohbad wà ń bẹ̀, tó mú Prime Boy wà ń bẹ̀, tó mú Spending wà ń bẹ̀, Wùmí àti ìyá Mohbad gbọ́dọ̀ wà ń bẹ̀ ni. Torí pé nígbà táwọn Prime Boy wà látìmọ́lé, Wùmí yọjú, ìyá Mohbad yọjú, Wùmí náà dẹ̀ yọjú. So tó a fi jẹ́ pé àwọn Prime Boy máa yọjú lọ́la àti Spending, Wùmí gbọ́dọ̀ yọjú. Wọ́n fẹ́ dá ọ̀rọ̀ míì sílẹ̀ ní gbogbo tí ìyá Mohbad ń sọ yìí ipe ẹ̀yin tẹ́ ń fight for justice Mohbad, igbá kan àwọn kan nǹkan kó ṣẹlẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀.
Wọ́n ní wọn lọ́rùn.
Gbogbo tá à ń ṣe yìí kó mọ̀ bá ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì mọ́ ni.
Kí ọmọ tí wọ́n gbọ́dọ̀ lè gba ìdájọ́ òdodo.
Bóyá lọ́rùn, bóyá lọ́rùn, ìwọ kálukú àní ò dá wa lẹ́jọ́. Ara ẹ̀ náà sì lélẹ̀, ara wa tẹ́yìn náà dẹ̀ ń wù nìyẹn, bóyá ẹ lọ́rùn, bóyá ẹ ní lọ́rùn. Wọ́n pa ọmọ, wọ́n dẹ̀mí wọn légbodò.
Ẹ̀dẹ̀ tó ráwọn tó ń jà fún yín.
Àwọn wá justice fún ẹ̀yin wá ń jáde sọ pé gbogbo tó ń fight fún justice wọn lọ́rùn. Ǹjẹ́ pẹ̀lú wa tẹ́yìn gan ń wù ìgẹ̀ṣẹ́ yìí gẹ̀ tiẹ̀ lọ́rùn? Ọmọ kútẹ ẹlẹ́lọ́ ń gbọ́ ọmọ yín dání. Nígbà tó ọmọ tí wà láyé, ǹjẹ́ ṣe ẹ dáàbò bò, ṣé ẹ ràgàbò, ṣé ẹ tọ́jú ẹ? Ẹ wá lè ń gbé ọmọ yín dání.
Gbogbo tó ń ṣe lórí social media láàrin lónìí pé ọmọ Mohbad ti ń rìn. Ọmọ Mohbad ti ń rìn.
Ìrìn.
Pé Mohbad wà láyé kó wá rọ́mọ ẹ̀ tó ń rìn.
Ṣé tá a wá ń béèrè lọ́wọ́ láti
Ṣé tá à ń béèrè nìyẹn ni?
A ti mọ̀ ṣáà ti mọ̀ pé wọ́n máa rìn tẹ́lẹ̀.
DNA test là ń Ọmọ ti ń rìn, àmọ́ pé ọmọ máa rìn. Ọmọ yẹn ṣàrọ, Ọlọ́run dá ọmọ pé ọmọ tó wáyé, Ọlọ́run ti mọ̀rìn àjò ọmọ yẹn.
Kí ni yẹn fọ́ nìkan?
Èyí tó kàn ń dùn mí ni pé gbogbo tí Wùmí ń ṣe, tíyàwó mi ń ṣe, tí Wùmí ń ṣe, tíyà Mohbad ń ṣe, wọ́n ń ba future ọmọ yìí jẹ́ ni.
Ọmọ ọlọ́mọ tí ò dẹ̀ ràn wọ́n ṣe.
Wọ́n ń ba future ọmọ yìí jẹ́ ni. Kí ẹ tètè sọ ní ìsìn, Mohbad ló lọ́mọ o, Mohbad kọ́ o, torí future ọmọ yìí náà ni. Torí tá a bá wá justice tán, táṣìírí àwọn tó pa Mohbad bá tú tán, ká mú gbàgbé pé ìgbésí ayé ọmọ náà ó ṣe kókó.
Ó ṣe kókó gan o.
Ká mọ bàbá ọmọ yìí.
Ó ṣe kókó gan o.
Tá a bá mọ bàbá ọmọ yìí, kò sí nǹkan tí ó ṣe Wùmí.
Ọmọ ọlọ́mọ tó wáyé títí ẹ̀ Kò dẹ̀ díra wọn lọ́wọ́.
Wà á gbélé ayé tiẹ̀. Wọ́n affect future ọmọ yìí ní lọ́jọ́ iwájú. Wọ́n máa play card ọmọ yìí jáde pé àmọ́ bàbá ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá jẹ́ àmọ́ bàbá ọmọ yìí ní ìsìn, ọmọ mọ̀ gbélé ayé ẹ̀ lọ. Wọn ò ní bẹnu àtẹ́lu ọmọ ẹ̀ nígbà tó bá dọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ni.
Ìjà ẹ̀làdẹ̀ ń jà ní ìsìn pé kó lọ ṣe DNA test, ṣùgbọ́n àwọn ò rí bẹ́ẹ̀. Ìyá Mohbad ò rí bẹ́ẹ̀, wọn ò ro tọ́jọ́ iwájú Liam.
Akékékékéké adẹ̀ sọ́sọ́sọ́sọ́.
Tí ìyá Mohbad bá ro ọjọ́ iwájú Liam ni, wọ́n máa force mi láti lọ ṣe DNA test. Ìwọ náà lọ ṣe kábu kámẹ́nù àtẹnukù lára ẹ̀, ìwọ náà tiẹ̀ lọ ṣe. Ìyá Mohbad kan máa force Wùmí kó lọ ṣe, ṣùgbọ́n gbà tí àwọn gan ro ọjọ́ ọ̀la Liam, gbogbo àtàdé ń sọ pé kó lọ ṣe DNA test.
Hello.
Kì í ṣe pé à ń jẹ́ kékeré afẹ́kẹ́ burúkú fún Wùmí bọ́ látàrí pé
Àní kí lẹ̀ ń gbọ́ lórí rédíò lábí yín léèrè?
Future gidi fún Liam ni.
Ní sà.
Kí lẹ sọ?
Orin church ni wọ́n play, sà.
Orin church ẹ kọ́ àṣe program nìyẹn, àṣe program ó dọ̀là. Ọ̀rọ̀ yà Mohbad gbẹnu tán.
Ó gbẹnu sọ̀hún.
Ó gbẹnu tán gidi gan ni.
Ṣùgbọ́n gbogbo tá à ń gbọ́, Aláàjì mi rí pé plan work náà ṣì ni.
Ah, ṣé kó sì tún jọ plan work náà?
Ó sì jọ plan work pé láti divert attention àwọn èèyàn.
Ẹ rò pé kòrónà tó ti kọlá.
Lórí ọ̀rọ̀ kóòtù ọ̀la. Ó ṣe jẹ́ yé bá a sọ lórí ètò lánàá pé ká tó sit á tún gbọ́rọ̀ mi ìdààmú pé Mohbad náà tún sọ̀rọ̀ jáde báyìí.
Amúnidẹ́sẹ̀ ni.
Wọ́n fẹ́ divert attention ọ̀pọ̀lọpọ̀ àti ogunlọ́gọ̀ àwọn èèyàn fún sit ọ̀la ni tí ò dẹ̀ ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti wà focus lórí sit ọ̀la kámọ́ tó máa ṣẹlẹ̀ lórí court case ọ̀la ní coroner inquest. So gbogbo tí Mohbad ò bá a sọ kò lè move wa. Wọn ò bá ṣe pé dọ̀là fáwọn tó ń fight for justice lálálálá kò move wa. Ẹni pé wọ́n ń dáwó fún bàbá Mohbad látàrí torí ẹ̀ ló ṣe fẹ́ sin Mohbad.
Wọ́n nítorí ẹ̀ ni.
A lè sin Mohbad bàbá àti rí justice o.
Ṣùgbọ́n náà ti fàkáǹtì lẹ̀.
Ẹ̀yin náà ti wá fún àkáǹtì lẹ́ báyìí. Ṣáàkàtì Mohbad rẹ̀ filẹ̀ ebi wọ́n ní pé gbogbo owó tó ń sọ fún Mohbad, àkáǹtì ìyàwó mi ló wà. Ẹ lọ gbà ń bẹ́ẹ̀, ebi wọ ọmọ yín ni. Tẹ́yìn ebi ẹ sọ kéèké ṣe bàbá Mohbad lẹ́bi ọmọ fún tẹ́yìn bá mẹ́kì Mohbad pọ̀ ọmọ yín ni. Ẹ lọ sọ fún ìyàwó mi pé owó ọmọ mi tó wà lákàntì yín o, ẹ bá ń release ẹ.
Then wọ́n dẹ̀ lè pe bàbá Mohbad gangan jáde. Ìyẹn tán bí fún gangan kán pè jáde kájọ lọ gbà á.
Ẹ lọ pé ẹ tẹ́ bí Mohbad fún, kẹ́ ẹ lọ bá ìyàwó mi pé owó Mohbad tí wọ́n ń send sákàǹtì yìí o, ẹ bá wa mú a nídìí owó. Kò ní kẹ́ ẹ sẹ́ kẹ́ ẹ place àkáǹtì jáde káwọn send owó sí yín, ìjọra wọn.
Ẹ̀yin yẹn wá ṣe rí i pé tí wọ́n bá sọ pé distraction, distraction.
Distraction ni wọ́n lè distract wa.
Ọ̀rọ̀ yìí ní agbára o.
Gbogbo ìpè tẹ́lẹ̀ ń ṣe kò lè mú àwa tá à ń fight for justice.
Èyí tó wá fọ́nì ni pé àwọn gangan náà lọmọ táwọn èèyàn ń jà fún wọn. Wọn wá ṣe nígbà tí wọ́n mọ ọmọ yẹn rí.
Ẹ olóòtú, ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ òbí máa ń bímọ o tí wọ́n dẹ̀ bìkítà lórí ọmọ, ṣùgbọ́n àwọn bí ọmọ yẹn tí ara àtà dẹ̀ máa sọ pé ah, ọmọ
Ọmọ tó wà yìí, òun dẹ̀ máa tọ́jú ẹ̀.
Ara àtà dẹ̀ máa tọ́jú ọmọ ẹ̀ tó dẹ̀ bímọ kò bìkítà lórí ọmọ tó ń bí.
Kíní yẹn Kíní yẹn terrible, ó terrible tó a jẹ́ pé kí a máa dágbére lápá àbínà ká tún lè padà wá.
Mohbad ò jọ wá lójú. Gbogbo ẹ̀yin tí ẹ má bínú, network ní o.
Tó bá di ní abala kẹta. Ẹ̀yin tó bá pẹ́ bá pètè bá gbọ́ wa lórí YouTube.
Lórí YouTube.
Network yẹn tún ti shut down padà again.
Torí ẹ̀ ní
Torí ẹ̀ ní rédíò wa ò ṣe lọ lẹ́ẹ̀ ṣe gbọ́n tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn orin tá a ti program sórí internet òun lè ń gbọ́ yẹn. Ẹgbẹ́ program tá à ń ṣe ẹ̀ gbọ́ live, recorded ẹ̀ lè ń padà gbọ́.
Lórí YouTube.
So internet yẹn tó ti padà sí bó ṣe wà bó tá a mọ̀ pé Ọlọ́run àbá wa ṣe mọ́júmọ́ ọ̀la.
A nígbàgbọ́ àti àìpé yóò padà.
Àmín. Àmín.
So ẹ̀yin oní Ramadan, báwo ṣe ń lọ, ẹ máa fi sínú àdúrà.
Ẹ máa fi sínú àdúrà.
Pé kọ́lọ̀ ń jẹ́ kí íńtánẹ́ẹ̀tì kó padà sípò látàrí pé kẹ́lẹ́ rí nǹkan àwẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yàn aláwẹ̀, Ọlọ́run ọba òkè yóò gbàdúrà gbogbo.
Àmín o, àmín o.
Ẹ tí ẹ̀ ń wò wá náà lórí YouTube pátápátá, ojú òní tí yìí láṣẹ Èdùmàrè.
Àmín.
Ṣùgbọ́n gbogbo táwọn fa iná alájẹ, distraction ni o. Bẹ́ẹ̀ni, distraction ni o. Wọn lè gbé wa landicap lálẹ́, straight win làwọn.
Ó ti yé mi.
Lójú Wùmí, òun fẹ́ gbé wa ní gógó ni. Lójú ìyá Mohbad, àwọn fẹ́ gbé wa landicap ni pé gbogbo táwọn bá sọ o, ó máa dẹ̀ bá tó wa lọ́wọ́.
Over 2.5 lẹ́yìn lẹ́fẹ̀ẹ́ gbá àríwá.
Over straight win over two point five ni.
Straight
Méjì làwa gbé, straight win over 2.5 ni a máa gbé wọn tán lọ́la ni. Ọlọ́dẹ wà lẹ́yìn wa bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àlọ́lé.
Ẹ ṣe pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, ojú òní tì yín, ojú òní tì àwa náà lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹbí àdúrà tá a máa ń ṣe pé gbogbo wa pátápátá, iná ọmọ kò ní jó gbogbo wa. Kó tó àdìgbà tájọ máa pàdé, orúkọ mi náà ní ìní yípadà, Abímbọ́lá Ọlápẹ̀lú tí gbé mọ̀ sí ayébọ̀bọ̀ tí mo máa ń sọ pé ire o.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Quadri Hamzat olùkọ́ mi. Tó bá di ní abala kẹta ètò, á tún pàdé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.